Àwọn ètò wa ṣe ń dé àwọn ibì kọ̀ọ̀kan, àwọn nǹkan wà very very cautioned, nítorí pé bí àwọn information wa ṣe ń get to them, ó ń keep wọn aware of some things tó lè máa ṣẹlẹ̀ láwọn àdúgbò wọn. So they are taking cautions. Àwọn náà ń fi ìṣọ́ra sí i. Ẹ gbọ́, kí ló wá bí ìṣọ́ra yìí? Ṣé bí látara pé àwọn èèyàn ṣe ń jí àwọn èèyàn gbé ni ló fi jẹ́ pé bẹ́ẹ̀ bá rẹ́ lómi wọn á ló múra bí wèrè. Àwọn èèyàn tẹ̀ wá fi taratara gba wèrè gbọ́mọ́, nítorí látara pé ẹlòmíà múra bí wèrè, ńṣe ló ń lọ jí ọmọ ọlọ́mọ gbé o. Ẹlòmíà múra bí wèrè, ńṣe ló ń pa èèyàn tó ń ta àwọn ẹ̀yà ara èèyàn o. Bẹ́ẹ̀ bá gbàgbé Rúkàyà, nínú àpamọ́wọ́ tó ń bá lọ́wọ́ Rúkà, wọ́n bá bọ̀n léwọ́ o, obìnrin ní Rúkà o. Wọ́n bá ATM o lóríṣiríṣi lọ́wọ́ Rúkà o, obìnrin ní Rúkà o. Wọ́n bá ìwé lọ́wọ́ Rúkà o, tí wọ́n ya ọwọ́, tí wọ́n ya okó, tí wọ́n ya orí, tọmọdé àti tàgbàlagbà. Wọ́n dẹ̀ tún fi price iye tí wọ́n tà síbẹ̀. Ni mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ ìgbẹ́ yìí náà bá wa pín àwọn ètò wa eléyìí tí wọ́n mú ìṣọ́ra dání ló fi fa ìrìn àjò kékeré tí mo fẹ́ rìn, torí mo fẹ́ kẹ́ kájọ rìnrìn àjò yìí ni. Ẹ jókòó kẹ́ ẹ bá mi gbọ́. Ó ní fọ́nrán kan tí mo rí tó tẹ̀ wá lọ́wọ́, a dẹ̀ ṣe ṣèwádìí tó lórí ẹ̀ di, àmọ́ mo fẹ́ ní kí n gbé wá síta, kí n béèrè lọ́wọ́ ẹ̀yin tó wà tó jẹ́ tinú ilé. Kí n béèrè lọ́wọ́ àwọn tẹ́ ń wo àwọn ètò wa nínú ilé wípé lórí fọ́nrán yìí, kí lẹ rò, òye kí lẹ ṣe, kí la fi sùn yín lórí ẹ̀? Ṣé bí wọ́n ṣe pè é, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí àbí bẹ́ẹ̀ kọ́? Àbí kó jẹ́ wípé bó ṣe rí gangan nìyẹn? Torí pé ẹni wọ́n fẹ̀sùn kàn án wípé kidnapper ni o, àmọ́ wọ́n ló jọ gàtẹ́ kò jọ gàtẹ́. Bọ́rọ̀ bá fẹsẹ̀ méjèèjì tílẹ̀, ìwádìí là ń ṣe ká tọpinpin ẹ̀ ni. Àwa tọpinpin níwọ̀nba o, àmọ́ a fẹ́ mọ kílẹ̀ yín tẹ̀ wà ní tẹ̀ ń wo àwọn ètò wa, kí lè ro tiyín. A máa sọ fún yín bó ṣe ń lọ o. Àmọ́ ní báyìí ẹ̀hún, mo fẹ́ play fọ́nrán yẹn fún wa, àmọ́ mo blur àwọn ibì kọ̀ọ̀kan bẹ̀ láwọn area kọ̀ọ̀kan, mo blur ẹ̀ ní o. Ẹ̀ kò ní ẹ̀ ní rí dáadáa ní tààrà, kì í ṣe pé ẹ̀ ní rí nǹkan tó wà ń bẹ̀ o, àmọ́ ẹ̀ ní rí ní tààrà gan bó ṣe jẹ́ kẹ́ ẹ wo, nítorí YouTube ni àti torí àwọn nǹkan kan míì. Àmọ́ ẹ bá mi fọpọlọ gbé nínú ọ̀rọ̀ tẹ́ bá ń gbọ́ tí ó bá ń jáde nínú fọ́nrán yẹn. Ó yá, ẹ jájọ lọ, tá bá padà dé ká tẹ̀síwájú lórí ètò.
Ẹ jẹ́ kó wò ó. Ẹ jẹ́ kó wò ó náà. Where are you from?
Ẹ̀wọ́n yóò sọ̀rọ̀ normal normal, they enjoy you. How you tell me say they enjoy you?
Ṣé ó ń ṣe bí wèrè ni?
Tó dẹ̀ sọ̀rọ̀ dáadáa lẹ́nu yìí.
Ah, but why are you pretending to be a madman?
Tó dẹ̀ ẹ̀wọ́n yóò sọ̀rọ̀ lẹ́nu dáadáa.
Why are you now pretending to be madman?
Àwọn gbogbo àwọn kiri tó wà nílẹ̀ ń bẹ̀ yẹn, òun ló ń kó káàkiri.
I'm the one that clean the streets.
Why are you pretending to be a madman?
It's the man that attacked me that touched the bag I used to clean the streets.
You are cleaning the streets. Who said that you should clean streets? Who said that you should clean streets?
When I eat, I throw my food.
But why are you pretending to be mad? But why are you pretending to be mad?
There's a woman that witnessed me. I beg her yesterday I needed a place to stay. That
Where are you from? Where are you from? What is your name? What is your name?
Hey, now your
I remove everything.
Something dey there.
It's the stone I entered the pocket. The pocket is leaking. The pocket is leaking.
But why are you pretending to be madman?
I'm not pretending, I'm not mad. The woman is there. He know about my case.
Which woman?
One woman in that street.
Irọ́ irọ́, no enter that street.
You are not mad.
Why you do like a madman?
Oya oya.
You say you are not mad. Make you go like this.
Go, are you a madman? Go, hey, idiot of go,
But ẹ rí irun ẹ̀ bó ṣe ṣe bí irun wèrè.
Hey, come here, hey. Change the one.
Kí ló wà lápò ẹ̀ yẹn?
You be surprised.
This eyes. So why are you doing like a madman? Why are you pretending like a madman? What are you using all this refuse for? What are you using all this for? What is the need of all this? You say what?
Who dey buy this one?
President of this country and I'm cleaning the streets.
Okay, you are the president of this country.
President of this country and I'm cleaning the streets.
You are the president of this country.
I am cleaning the street for you people. That's one of my house. That is one of my house.
Where is your house? This house?
That's one of my house. One of my house. Just one.
Kidnapper leleyi na.
You see, you didn't take time to pursue me.
The whole phone.
So let me pack it. Otherwise, don't.
Phone dey in hand. Ngbọ́ fóònù wà lọ́wọ́ ẹ̀.
They stole my phone. Kenneth Fredericks is my name.
What's your name?
Kenneth Fredericks.
Kenneth Frederick. From where?
I'm from the UK and I'm dual nationality in this country.
Kenneth Frederick.
That's one of my house. Go and check the certificate of ownership. Video the house. Go and check it. That's one
This house? This house is your house?
This white house. This white house.
That's one of my house.
This white house is your house?
I retain the president of this country. I am the president of Nigeria.
You are Bola Tinubu.
I'm not. I'm more than that.
Ẹ jẹ́ kó
Tó ọkùnrin tá à ń wò yìí yóò máa yàtọ̀ sí Rúkà o. Ǹjẹ́ mọ Rúkà tí mò ń sọ, tí mo sẹ́ni fọ́nrán yẹn sí ní WhatsApp tẹ́ request, tá a sọ fún pé àní lè play ẹ̀ tán, pé àwọn èyí tẹ́ bá fẹ́ wá wò ó, tẹ́ fẹ́ wò ó lólógeere lólógeere, kẹ̀sì àìsí wa àsẹ̀ǹdì ẹ̀ sí Rúkà yẹn náà ni mò ń sọ. Ẹni yóò yàtọ̀ sí Rúkà, àmọ́ ohun tó ṣẹlẹ̀ ni pé wọn ò rí àwọn ẹrù gbòógì bí nǹkan olóró, nǹkan ọlọ́ṣẹ́, wọn ò bá lára ọ̀rọ̀ arákùnrin. Òun gan fúnra rẹ̀ nínú ọ̀rọ̀ tó ń sọ, ó jọ̀tà láńgànà. Ó lóun ni president orílẹ̀-èdè Nàìjíríà, onílé ara léwu kan nìyẹn lọ́ọ̀kan. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ìbéèrè méjì ní ọ̀rọ̀ yìí o, nítorí pé gẹ́gẹ́ bí ariwo táwa ń pa tó ń pe àkíyèsí àwọn èèyàn sáwọn irú ìṣẹ̀lẹ̀ báyìí ni mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa pín ètò wa o, nítorí pé bẹ́ẹ̀ ṣe ń pín ó ń débi tó yẹ kó dé, bẹ́ẹ̀ ni làwọn èèyàn dẹ̀ ń wò ó. Wọn ò wá wò ó lásán, wọ́n ń kẹ́kọ̀ọ́ nú ẹ̀ ni, nítorí pé bàbá máa fi àwọn nǹkan yéra wa tá a máa nà ń bẹ̀ báyìí fúnra wa, omi yóò máa tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu o. Tó ẹ wá wo arákùnrin yìí dáadáa, a mọ̀ pàwọn là ń pariwo pé wọ́n ń jí wa gbé, àmọ́ ẹ jẹ́ ká ronú wájú lẹ́ o. Àkọ́kọ́, ká ro tòfin pé gbogbo ohun tá a bá ṣe, a máa jábọ̀ fòfin o. Tó bá jẹ́ ń pé lóòótọ́, gẹ́gẹ́ bí èrò tiwọn àti tí gbólóhùn tó ń bọ̀tà lẹ́nu wọn pé ajínigbé ni ọ̀gbẹ́ni, ohun tó kàn tó yẹ kí wọ́n ṣe náà ni pé kí wọ́n fà á láwọn olófin lọ́wọ́.
Ibi tí n tó jẹ́ ká blur àárín yẹn ló dàbẹ̀ ní gbogbo àgbẹ̀ àárín pé àwọn èèyàn fẹ́ máa fọwọ́ bà á lọ́tún ẹ̀hẹ́n la ṣe blur, kó má dàgbé bóyá pàtẹ ẹ̀ ń wò lórí YouTube channel ẹ̀ tó ń náyàn tó ń fi ẹ̀hẹ́n. Ìyẹn nìkan tí à ń try láti avoid. And ẹ̀dẹ̀ mọ̀ pé àláì káwọn èèyàn máa take laws into their hands as well. Òfin wà láàyè tiẹ̀ and that has to be respected. President ò tó òfin o, mínísítà kankan ò dẹ̀ tó òfin, kò sí gómìnà kankan tó lè kásẹ̀ lé òfin lórí. Àwọn ọlọ́pàá máa yẹ tí wọ́n wájú òfin. Kódà àwọn tí wọ́n jẹ́ agbẹjọ́rò tó jẹ́ pé àwọn gangan ni wọ́n mọ àtìfún tẹ̀dọ̀ òfin, òfin gbé wọn sánlẹ̀ o, ó ń lápàkọ́ wọn mọ́lẹ̀ gidi. Ni mo ṣe ń sọ pé lórí ọ̀rọ̀ ọkùnrin yìí, tí wọ́n bá ṣe àkíyèsí ẹ̀ pé àkíyèsí táwọn ṣe yìí o, àwọn wò bí ajínigbé, kí wọ́n fa ìwádìí yẹn, kí wọ́n fà láwọn agbófinró lọ́wọ́. Àmọ́ gẹ́gẹ́ bí ìwádìí tiwa ta ṣe o, wọ́n ní ìrìn ẹ̀ ò mọ́. Tọ́n bá dẹ̀ sọ pé ìrìn ẹ̀ ò mọ́, ara ń gbàbì kan fún wọn nìyẹn o. Ṣẹ̀dẹ̀ mọ́ pàdúgbò téèyàn bá ti wà, tó bá ti ń gbé, tó ti ń lo bí ọdún 5, ọdún 10, 15, tó bá rí nǹkan kan dún àdúgbò yẹn tí ò ṣe déédéé ara ẹ̀, á pariwo síta. Wọ́n dẹ̀ sọ pé ládùúgbò tá à ń sọ yìí tí wọ́n ti mú, tí wọ́n ti ṣùbọ̀ arákùnrin yẹn, wọ́n ní ó ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, tí wọ́n ti ń jiyàn, tí wọ́n ti máa ń wá àwọn èèyàn tó máa forúkà gbáyàn, tí ẹni yẹn wọ́n á dẹ̀ mú lọ, ẹ̀ ní rí mọ́. Nígbà tí wọ́n á ti forúkà gbá, bóyá amúnimúyè náà lò fún tí kò lè sọ̀rọ̀ mọ́, nítorí wọ́n bá ní ó gbà náà ló máa gbà, wọ́n ti wọ́n tọ̀hún lọ nìyẹn. Wọ́n ló ti máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láwọn àdúgbò yẹn. Ìyẹn ni wọ́n ṣe mú arákùnrin, ni wọ́n ṣe ń bílèrè oríṣiríṣi ìbéèrè pé bo ló ti wá, kí lorúkọ ẹ̀. Òun ó dẹ̀ dárúkọ fún wọn, ó ní Leonard, Frederick Leonard àbí ló pe orúkọ ara ẹ̀. Àmọ́ ìwò béèyàn bá ń wò lọ́ọ̀kan, èèyàn lè sọ lóòótọ́ pé ó ń ṣàárẹ̀ ara, àmọ́ àwa ò tí ì gbà bẹ́ẹ̀ o. Ìkìlọ̀ wá rèé o. Bẹ́ẹ̀ bá múrò èèyàn báyìí tí ẹ̀ tí ì rí nǹkan kan gbòógì lọ́wọ́ ẹ̀, tẹ́ ẹ lè mú dání gẹ́gẹ́ bí ẹ̀rí tẹ́ ẹ lè fi takò bọ́rọ̀ bá délẹ̀, ká ṣọ́ra ṣe o. Nítorí pé bẹ́ẹ̀ bá mọ̀ tẹ́ nítorí pé ìtara nǹkan kan tó ti ń ṣẹlẹ̀, bẹ́ẹ̀ bá lọ ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀, ẹ̀rọ tòfin mọ́ o. Ẹ má sọ pé bàbá wò ó ló gbé fídíò kan wá o, wọ́n mú pé wọ́n mú yàn kan o. Bàbá wò ó play fídíò fún yín lóòótọ́, mo dẹ̀ fi ìmọ̀ràn tèmi lé, mo dẹ̀ sọ bó ṣe jẹ́ fún yín, torí pé béèyàn ò bá rí nǹkan ẹ̀rí gbòógì, bẹ́ẹ̀ bá lọ ṣe ní tí ò yẹ kẹ́ ẹ dánwò pẹ̀lú arákùnrin yìí, tó bá padà yọrí síbi tí ò yẹ kó yọrí sí, gbogbo ẹ̀yin tẹ̀ wá ní ọ̀rọ̀ náà ni òfin máa mú o. Nítorí pé àwọn ọlọ́pàá gbé ìwádìí kalẹ̀, wọ́n á tọpinpin ọ̀rọ̀ ọ̀hún, wọ́n á dẹ̀ ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Àwa ò sọ pé wèrè lọ́gbẹ́ni, a ò dẹ̀ sọ pé kì í ṣe wèrè. Rúkà kì í ṣe wèrè o, ajínigbé ni Rúkà, ọ̀tá ẹ̀yà ara èèyàn ni Rúkà. Ẹni tó ń ta ẹ̀yà ọ̀tá ẹ̀hẹ́n, that is a seller of human parts, tó dẹ̀ ní tó wà in possession of the price record, iye tí wọ́n ń ta ọkàn, iye tí wọ́n ń ta ọmọ kókó, iye tí wọ́n ń ta orí, gbogbo ẹ̀ ni wọ́n bá lákàtà Rúkà o. Léyìí tó signify pé Rúkà belong to a particular gang caucus. Ó ní ìbọn lọ́wọ́, ìbọn lè wọ́n wà nù tán bá lára ẹ̀. Ó dẹ̀ padà jẹ́wọ́ fún wọn. Wọ́n bá àwọn ATM lọ́wọ́ ẹ̀ lóríṣiríṣi. So case Rúkà ó yàtọ̀ sí èyí tá a ṣàfihàn ẹ̀ fún yín yìí. Fẹ́yìn tẹ́ wá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, tí ó bá ti yé yín dáadáa, ẹnjìníà, ṣèrànlọ́wọ́ yẹn fún mi o, bá ń tún fídíò yìí, bá ń tún play lẹ́ẹ̀kan sí fún àwọn aráàlú kí n tó wá tẹ̀síwájú lórí àwọn ọ̀rọ̀ tó kù tí mo fẹ́ mẹ́nubà.
Ó ti yá.
Ẹ jẹ́ kó wò náà.
This is why I put the stone.
Where are you from?
Ẹ̀wọ́n yẹn sọ̀rọ̀ normal normal, they enjoy you. How you tell me say they enjoy you?
Ṣé ó ń ṣe bí wèrè?
Tó dẹ̀ sọ̀rọ̀ dáadáa lẹ́nu yìí.
Ah, but why are you pretending to be madman?
Ó bóyá sọ̀rọ̀ lẹ́nu dáadáa.
Why are you now pretending to be madman?
Àwọn gbogbo àwọn kiri tó wà lẹ́ẹ̀mbẹ́ yẹn, òun ló ń kó káàkiri.
I'm the one that clean the streets.
Why are you pretending to be a madman?
It's the man that attacked me that touched the bag I used to clean the streets.
You are cleaning the street. Who said that you should clean street?
Who
Said that you should clean street?
When I eat, I throw my food.
But why are you pretending to be mad? But why are you pretending to be mad?
There's a woman that witnessed me. I beg her yesterday I needed a place to stay. That
Where are you from? Where are you from? What is your name? What is your name?
Hey, now your
I prove everything.
Something dey here.
It's the stone I entered the pocket. The pocket is leaking. The pocket is leaking.
But why are you pretending to be madman?
I'm not pretending, I'm not mad. The woman is there. He know about my case.
Which woman?
One woman in that street.
Irọ́ irọ́, no enter that street.
You are not mad.
No enter that street.
You are not mad. Why you do like a madman?
Oya oya.
You say you are not mad.
Where you dey go like this?
Go, are you a madman? Go, hey, idiot of go.
But ẹ rí irun ẹ̀ bó ṣe ṣe bí irun wèrè.
Hey, hey, ṣé
Kí ló wà lápò ẹ̀ yẹn?
You be surprised.
This eyes. So why are you doing like a madman? Why are you pretending like a madman? What are you using all this refuse for? What are you using all this for? What is the need of all this? You say what?
Who dey buy this one?
President of this country and I'm cleaning the streets.
Okay, you are the president of this country.
President of this country and I'm cleaning the streets.
You are the president of this country.
I am cleaning the street for you people. That's one of my house. That is one of my house.
Where is the house? This house?
That's one of my house. One of my house. Just one.
Kidnapper leleyi na.
See, you didn't take time to pursue me.
The whole phone.
So let me pack it. Otherwise, don't.
Phone dey in hand. Ngbọ́ fóònù wà lọ́wọ́ ẹ̀.
They stole my phone. Kenneth Fredericks is my name.
What's your name?
Kenneth Fredericks.
Kenneth Frederick. From where?
I'm from the UK and I'm dual nationality in this country.
Kenneth Frederick.
That's one of my house. Go and check the certificate of ownership. Video the house. Go and check it. That's one
This house? This house is your house?
This White House. This White House.
That's one of my house.
This White House is your house?
I retain the president of this country. I am the president of Nigeria.
You are Bola Tinubu.
I'm not. I'm more than that.
Mo ní ká bá mi tún fọ́nrán ìplay lẹ́ẹ̀kan sí fún àǹfààní gbogbo ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ ètò ni o, nítorí pé orí ọ̀rọ̀ ọ̀gbẹ́ni náà la ṣì wà. Àmọ́ nǹkan kan tí mo fẹ́ ṣe láfikún ni pé ẹnjìníà, mo fẹ́ kó bá mi wá ẹ̀hún ọ́díò Rúkà, ẹ̀hún má play video picture yẹn, nǹkan bá mi gbé picture yẹn sójú kíní fún wọn, fáwọn èèyàn tí wọ́n bá ti rí picture Rúkà, torí pé mo ṣì ń bọ̀ lórí ìyẹn náà. Àmọ́ bá ń gbé picture, mo fẹ́ káwọn aráalé bá mi kán bá mi wọ́n gbọ́ ọ́díò Rúkà yẹn nígbà tí wọ́n ń fi ọ̀rọ̀ wa lẹ́nu wò, ká wá gbé ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ Rúkà àti ọ̀rọ̀ ọ̀gbẹ́ni, ká gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn, ká wá tì sáwọn olólùfẹ́ wa nínú ilé pé kí ni wọ́n rí sí i. Orí ètò la ṣìwáyé lè pè bẹ́ẹ̀ bá wà láǹfààní àti pè Ẹ lè tẹ àtẹ̀jíṣẹ́ sí comment section wa, ká gba ọ̀rọ̀ tí yín náà wò, ká fọkàn tiwa, ká fi kún èjì tiyín. Ẹnjìníà, ó yá, bá ń sọ sí i.
Arábìnrin tí ẹ ń wò yìí, gbọ́mọgbọ́mọ ni o. Oríṣiríṣi ATM ló ń bẹ lọ́wọ́ rẹ̀. Àṣírí rẹ̀ tú lálẹ́ àná ni o, ní agbègbè Omílábù Ọlọ́rundá Road, ó ní Madina area. Ibẹ̀ ni wọ́n ti gbá mú lálẹ́ àná. Gbọ́mọgbọ́mọ, gbogbo àwọn ẹrù tí wọ́n bá ní ọwọ́ rẹ̀, ó ní gbogbo ìbọn léwọ́, ìwo àtòògùn, ìwo rẹ̀ o, àtòògùn gbogbo rẹ̀.
Kí lórúkọ ẹ?
Ọkọ mi.
Ẹ, orúkọ mi ni. Kí lórúkọ ẹ? Rukayatu.
Rukayatu ló ń jẹ́.
Ok.
Àgbẹ̀ ọdọ́rí Yọmí ká tó mú ọdẹ police station tí gbogbo ayé ò fi gbọ́ sí i. Ẹ̀yin aráàlú, ẹ wojú rẹ o. Gbogbo oríṣi ìwé tí ń bẹ yìí, iye tí ń ta orí ọmọ, iye tí ń ta ọkàn rẹ̀, iye tí ń tọwọ́, iye tí ń ta ẹsẹ̀, ọwọ́ rẹ̀, gbogbo oríṣiríṣi price, àwọn kọ́kọ́rọ́, gbogbo nǹkan tí wọ́n ṣe òun ní ń bẹ nù ìwé tí ń bẹ ní ọwọ́ wọn yìí o.
Àwọn kọ́kọ́rọ́ ọ̀kadà tó gbà.
So
Price kìíní ni.
Gbogbo price Gbogbo price tí wọ́n ń ta ọkàn ní ọkọ̀ ọbẹ̀ yìí o.
Oye tó ń ta ọkàn. Ọmọ àṣẹ̀ṣẹ̀.
Ọmọ àṣẹ̀ṣẹ̀ bí 80,000, ọkàn 90,000, okó ojú, gbogbo rẹ̀ bí wọ́n ṣe ń tànú o.
80,000.
Wọ́n ṣe gbogbo price ẹ̀ ní mẹ́mbẹ̀. Ọwọ́ ti bá o. Ọlọ́run bá wa mú wọn o. Ọlọ́run bá wa táṣìírí àwọn tó ṣẹ́kù.
Tó òun ní Rúkà nìyẹn o, àtàwọn tí wọ́n bá lọ́wọ́ ẹ̀. Ẹ̀ ti ríwèé orí ọmọ tuntun okó. Gbogbo ẹ̀yin ọkùnrin onídòkúdò ń gbòòrò tẹ́ẹ̀mù obìnrin kan náà ń tẹ̀lé wo àwọn tó ń ta okó yín rè, àwọn irú àwọn ọkùnrin tí wọ́n ya ajá tẹ́gbẹ́ wọn ọ̀kọ́ kan, wọn ọ̀kọ́ àdúgbò kan láti wá obìnrin lọ, wọn ọ̀kọ́ lókan láti wá obìnrin lọ. Bẹ́ẹ̀ bá kó sọ́wọ́ Rúkà yẹn lọ sòsè yìí. Ẹ pín ètò yìí, wọ́n ti ń fúláàgì ètò mi o. Kí ni mo tún ṣe fún yín o? Ee, mo dáràn, mo rogo. Kí ládẹ kan ikẹ́ ẹ̀ lọ́wọ́ ẹ̀yin ara bí ẹ máa bá ń láìkì ètò bẹ́ẹ̀ báwọn olórí amóhùnmáwòrán yẹn mú fóònù yìí, ẹ lọ sórí YouTube yín, ẹ ti rí kàyẹn bẹ́ẹ̀, ẹ bá ń tẹ̀, ó bá ti fún yín ní sáìnì blue colour, ẹ wò lẹ bá ẹ ti láìkì ètò wa tòní nìyẹn. Ìyẹn lẹ fi ń bá mi kángi mọ́ àwọn àtìláwí tó máa ń tọ́ bọ ètò mi lójú àwọn flagger. Èmi ò bínú o. Ṣé ẹ mọ̀ pé ọwọ́ tó bá dilẹ̀ òun lè ṣù máa yálò? Bẹ́ẹ̀ yẹn ò bá dẹ̀ rí kankan ṣe, nǹkan kan ló máa yàn níṣẹ́, ló máa yàn láàyò níṣẹ́ tó máa ṣe. So èmi ò bá wọn wí, àmọ́ mo mọ̀ pé ńjọ́ kan, ńjọ́ kan, ájọ́ kan, Ọlọ́run á ká wọn mọ́ bẹ́ẹ̀. Tó àgbéyẹ̀wò lórí ọ̀rọ̀ Rúkà, ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ṣe pẹ̀lú Rúkà, ẹ ti gbọ́ báyìí. Tarákùnrin yìí náà tí wọ́n fọwọ́ ọwọ́ òfin mú yìí, tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu tó ń ṣe gángan gángan gángan, ṣé gángan gan ni àbójú tá a fi wo Rúkà náà ní ká fi wo òun fúnra rẹ̀. Bẹ́ẹ̀ bá wájú láǹfààní àti wo Rúkà gbádùn tó wù yín, kẹ́ ẹ wò láwò gbádùn, kẹ́ ẹ dẹ̀ gbọ́ ọ̀rọ̀ wọn lágbọ̀ gbádùn, ẹ̀yin ẹ ṣe háìsí wa ní WhatsApp wa, àá fi ṣọwọ́ sí yín, ẹ lè wo ohun tó ṣẹlẹ̀ nípa ti Rúkà láti bẹ̀rẹ̀ dópin àti ọ̀gbẹ́ni yìí náà. Bẹ́ẹ̀ bá wá láǹfààní àti pè lórí ètò yìí ká tó kásì tó tò nílẹ̀, ẹ pè, kí lè ro yín, kí lohun tó sọ kúlúkúlú sí yín lọ́kàn, kí là fi sùn lórí àwọn fọ́nrán méjèèjì tá a ṣe tẹ́ wò yìí, ti Rúkà àtọ̀gbẹ́ni tó pe rẹ̀ ní Frederick Leonard. Kí ni àfisùn yín? Níbo lẹ gbé ọ̀rọ̀ náà kà? Ojú wo lẹ fi wò ó? Kí lẹ rò pé ó ṣẹlẹ̀ ńbẹ̀? Ẹ pè sórí ètò kẹ́ bá wa dá sí i, kájọ la ọ̀rọ̀ yẹra wa. Àmọ̀ràn yín ṣe kókó, ìdásí yín dẹ̀ ṣe pàtàkì, nítorí pé bí ò bá sẹ́yìn kò sáwa ni o. Àmọ́ Ọlọ́run tó fi wá tira wa kò ní fi súsú àti rírẹ̀, kò ní fi sáàrin gbogbo wa fúnra wa láṣẹ tí Elédùmarè. Tó òun náà lẹ́ ń wò yìí. Ẹ jẹ́ ká wá kí n padà sórí ọ̀rọ̀ ibi tí mo ti bẹ̀rẹ̀ tó tóní lórí ọ̀rọ̀ Saidu aka excess of destroying weapon, destroying element, nítorí pé excess ni ó láwọn ọmọ ogun lẹ́yìn excessively.
Excess ni ó láwọn nǹkan jẹ́ olóró lọ́wọ́ excessively. Ẹ gbọ́, excess ni gbogbo nǹkan ẹ̀ tó fi nǹkan tí àwọn nǹkan tó so mọ́ òun.
Hello.
Hello, hello.
A fẹ́ dá sétò ni o.
Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́ bàbá.
Hello, ta ló wà lójú òpó?
Tò ní o.
Hello.
Hello bàbá wo, ẹ kúrọ̀lẹ́ o.
Hello, ẹ kúrọ̀lẹ́, káàbọ̀ sórí ètò sá o.
Àwa nìyẹn o, agbádùn ètò yẹn ní ìyẹ̀wò kọ́ lọ́ọ́ máa ṣọ́ wa lọ́rọ̀ Nàìjíríà o.
Àmín o.
Àwa regular caller náà ni o.
Mo ti gbóhùn yín sá, mo gbóhùn yín sá.
Mo wà lára àwọn tí mo ṣe hi tí mo dẹ̀ wo àwọn fọ́nrán yẹn lórí aago mi. Ṣe rí nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé ṣe rí pé oríṣiríṣi format a fi ń jíèyàn gbé ní Nàìjíríà yìí, ó ti wà tipẹ́tipẹ́. Tá a bá ń sọ̀rọ̀ látàyé àwọn Kọ́lá Ọláwùyí tó máa ń ṣe àwọn program oríṣiríṣi bọ̀, ṣe rí tirúrúkà yìí ń sìn, tó bá ná bá fóònù lọ́wọ́ wọn, ìkan tèmi sì máa ń sọ pé àwọn ọlọ́pàá Nàìjíríà. Hello.
Hello, hello.
Yeah, ẹ̀hẹ́. So bí mo ṣe ń sọ lọ, àwọn nǹkan tèmi kan bí ipò yẹn kan máa ṣe ní Nàìjíríà sí ni pé irú rúkà yẹn ń sìn tọ́nà bá fóònù lọ́wọ́ ẹ̀, tọ́ bá oríṣiríṣi nǹkan lọ́wọ́ ẹ̀, ṣe rí àwọn ọlọ́pàá wa tọ́ bá fẹ́ ṣiṣẹ́ láti ṣèwádìí nǹkan délẹ̀, láti dẹ́kun ìwà àbàjẹ́, wọ́n mọ nǹkan tó yẹ kán ṣe bàbá wò. Ṣe ríru àwọn fóònù tán bá lọ́wọ́ wọn yẹn, ó yẹ kí Nàìjíríà ti ní àwọn ẹ̀ka kan tó yẹ pé wọ́n máa jẹ́ bíi àwọn IT tó yẹ pé gbogbo nọ́mbà tó ń pè sórí fóònù yẹn, bí wọ́n ṣe ń lo fóònù yẹn jáde, wọ́n á lè monitor gbogbo calls, because irú rúkà tó mú yìí sí tó dẹ̀ tún bá lìsí gbogbo bó ṣe ń ta ẹ̀yà ara lọ́wọ́ ẹ̀, bàbá mi, kì í ṣòun nìkan ló ń dá ṣiṣẹ́ yìí.
Tó.
Ó máa ní àwọn bàbá ń gbẹ́jọ́, òun kàn dàbí ọdẹ tán ni òun ló kàn ń ṣọdẹ lọ fún wọn. Ṣe irú fóònù nọ́mbà, irú fóònù tó ń bá lọ́wọ́ ẹ̀ yẹn, kàn yọ síìmù inú ẹ̀, àbí kẹ̀ tó bá mọ irú network, ṣebí network kan ló tiẹ̀ mọ́ máa bá ṣiṣẹ́ Nàìjíríà. Tí ò bá bá Glo ṣiṣẹ́, á bá MTN ṣiṣẹ́, tí ò bá bá kan ṣiṣẹ́, á bá kan ṣiṣẹ́. Kàn lọ sáwọn network provider, kàn trace gbogbo nọ́mbà tó ti pè rí. Ọlọ́dẹ tí wàá bá wa ṣe ní Nàìjíríà ń sìn, tó bá ti register nọ́mbà ẹ̀ pẹ̀lú NIN, wọ́n lè gbé ẹ, wọ́n mọ ọdún èèyàn tó jẹ́. Fingerprint ẹ ti wà ń bẹ̀. Passport tuntun tí Nàìjíríà ń issue ń sìn, NIN number wà lórí ẹ̀. So tó bá trace àwọn nọ́mbà tí fóònù yẹn ń pè, tó bá lọ́wọ́ rúkà yẹn, wọ́n á mọrú àwọn tó ń pè. Wọ́n á lè lọ máa gbé wọn lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n á máa interrogate wọn. Ṣẹ́rí ìlú òyìnbó táwa wà yìí bàbá wò, ṣẹ́rí for example tí mo fi ra mi ṣe àpèjúwe, ṣẹ́rí tí incident kan bá ṣẹlẹ̀ síyàn, báwọn ọlọ́pàá ló ṣe máa ń ṣiṣẹ́ o, bóyá ó mọ ẹ̀mí ẹni yẹn lọ, ṣẹ́rí wọ́n á gba fóònù ẹ̀, ó níbi tó máa mú fóònù yẹn lọ, under forensic náà ló wà. Wọ́n á wo àwọn nọ́mbà tó pe ẹni yẹn last, wọ́n dẹ̀ máa ń record ọ̀rọ̀, because tẹ bá rántí pé bóyá ẹ ní problem pẹ̀lú báǹkì yín, tẹ bá pe customer service, wọ́n á ní this call is gonna be recorded for training purposes. Wọn kì í delete gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ nílùú yìí.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí wọ́n ẹni tó pe ẹni tó kú yẹn, àwọn nọ́mbà tó pè last, wọ́n á trace, wọ́n á monitor call wọn, because everything is being recorded anyways. So wọ́n á mọ irú ọ̀rọ̀ tó jọ sọ.
Bàbá wo ìbáàlélógún ọdún, wọn á mọ cause of the death, wọn á dẹ̀ mẹ́rin tó pa. Ṣé gbogbo àwọn tó ń ṣe bí Nàìjíríà yìí, wọ́n ní bàbá àṣàlẹ̀. Kò sí ní networking wọn strong gan. Ṣẹ́rí kọ́lọ́kọ̀ máa fàbọ̀ ẹ̀bùn wa náà ni.
Àmín, àmín.
Kó dẹ̀ má jẹ́ ká kó sọ́wọ́.
Àmín o.
Ìyẹn ni mo ní kí n dá sétò yín, bàbá mi o.
Ẹ ṣeun o, ẹ kú ohùn.
Iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ gidi ni o. Mo dẹ̀ adẹ̀ máa ń gbádùn ètò yín gan.
Ẹ ṣe gan sa.
Ọlọ́run á dẹ̀ máa fàbọ̀ ẹ̀bùn gbogbo wa o.
Àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè, ẹ ṣe gan.
Ẹ ṣe, máa bẹ́tò yín lọ, bàbá mi.
Ẹ ṣe gan, ẹ kú ohùn. Ẹni sọ̀rọ̀ tán, ọpọlọ yóò ní dọ́bà.
Àmín o.
Màá rí i pẹ́ tó bẹ́ẹ̀ yìí náà bá wà ń bẹ aláwọ̀ náà ti gbà pé díẹ̀ sí ká tó kó lórí ètò. Kí lẹ fẹ́ bá wa dá sí? Ọ̀rọ̀ Rúkà kan la mú wá sórí ètò lónìí, àmọ́ a fi wéra wọn nítorí pé ohun tó bá jọ ohun òun ló yẹ ká fi wé ohun. Èpo ẹ̀pà ni wọ́n ló jọ pósí ẹ̀ lérí.